Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ̀dá mi gan. Ọlọ́run ọba ọ̀rọ̀ ẹ̀dá. Ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ̀dá mi gan. Lọ́jọ́ kan mo tún ẹlẹ́mọ̀ dáyàrí mi àtijọ́. Lọ́jọ́ kan mo tún ẹlẹ́mọ̀ dáyàrí mi àtijọ́. Mo wọnú ẹ̀múra kọ sílẹ̀ gẹ́gẹ́ bí mo lè ṣe gbọ́. Mo wọnú ẹ̀múra kọ sílẹ̀ gẹ́gẹ́ bí mo lè ṣe gbọ́. Gbogbo bá tó ṣùgbọ́n wà ní àrò tàbẹ̀rẹ̀ rẹ̀. Gbogbo bá tó ṣùgbọ́n wà ní àrò tàbẹ̀rẹ̀ rẹ̀. Àwọn ọmọ kékèké nígbà náà tó lẹ́bùn àpò Jésù. Àwọn ọmọ kékèké nígbà náà tó lẹ́bùn àpò Jésù. Ẹṣin mi bẹ́ẹ̀ sílẹ̀ ló bá gbéra kékeré. Ẹṣin mi bẹ́ẹ̀ sílẹ̀ ló bá gbéra kékeré. Ìgbà táwa bẹ̀rẹ̀ sí díje mo ṣe rí i pé. Ìgbà táwa bẹ̀rẹ̀ sí díje mo ṣe rí i pé. Ẹ̀bùn tọ́lá ń fún mi Sáyídì ó dàbí pé. Ẹ̀bùn tọ́lá ń fún mi Sáyídì ó dàbí pé. Bí káfúrúgbìn kó wá ṣe ń tagbò tewé. Bí káfúrúgbìn kó wá ṣe ń tagbò tewé. Tó bá rárò wá nídìí adẹ̀ṣe so. Tó bá tún yàrá wá nídìí adẹ̀ṣe so. Làyà mi bá já ò pé báwo má dẹ̀ ṣe ṣe. Ẹ̀rù bà mí, àyà mi já ò pé báwo má dẹ̀ ṣe ṣe. Ṣùgbọ́n ìyá àyà mi ní mọ́tà ọ̀gá kan sọ pé. Ngbà yẹn ìyá àyà mi ní mọ́tà ọ̀gá kan sọ pé. Sọ̀rọ̀ yìí mẹ́nu mọ́ òfọlá tó kún bọ̀ ṣùgbọ́n. Sọ̀rọ̀ yìí mẹ́nu mọ́ òfọlá tó kún bọ̀ kó má sọ fún. Torí tó bá gbọ́ kò ní fẹ́ gbà abẹ́rẹ́ jọ. Àwọn òbí kì í sábà fẹ́ kọ́mọ ọkùnrin. Tòrá rí bí iṣẹ́ tó lè tọ́lẹ̀ máa ń ṣe ni. Wọ́n rí bí iṣẹ́ tó lè tọ́lẹ̀ máa ń ṣe ni. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run tó dá wà ló mọ̀ tó fẹ́ fi ṣe. Ọmọ Ọlọ́run tó dá wà ló mọ̀ tó fẹ́ fi ṣe. Ẹ̀dá ọgbọ́n tọ́lọ́run tó mọ̀ tó yẹ ni. Wọ́n gbọ́n tọ́lọ́run tó mọ̀ tó yẹ ni. Ìbá kọ́dá yẹ jẹ́ káyé rẹ̀ o. Ìbá ṣẹ̀dá tó ti dání tán o. Adúgbò ìbáṣẹ wáyé wípé afẹ́rí láàrin o. Ó ṣe wá ṣẹ̀dá, ó ṣe wá ṣẹ̀dá. Ìgbòho ayé tó tó aláìdé. Ara bá ń bí ọba ló perí ọba o. Ọba fújà ìdè, bàbá borí òṣùpá.
Wọ́n mọ anything. Àwọn ọmọ
Gbogbo fújì mi sì ṣàánú. Ẹ dákun, ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé o.
Àwọn ọmọ Islander yẹn kò sí ọ̀tá.
Bàbá ń tọrọ àlùbáríkà níbi iṣẹ́ fújì. Ẹ jẹ́ kó bí tẹni tó dá sílẹ̀ ṣe. Bàrùsátì bàbá wa ti bẹ́ ní ìrọ̀rùn. Ká tún wá fi tẹni tó kí lẹ́yìn ṣe. Kọ́ni Àyìnlá bàbá wa tó ṣì ń bẹ. Ká tún wá fi tẹni gbé fújì sókè sí. Wàsíù Àyìndé olúwa wa ò bàbá borí. Ẹ jọ̀wọ́ gbogbo fújì musician o. Ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé o. Bàbá ń tọrọ àlùbáríkà níbi iṣẹ́ fújì. Ẹ jẹ́ ká fi tẹni tó dá sílẹ̀ ṣe. Bàrùsátì bàbá wa ti bẹ́ ní ọ̀run. Ká tún wá fi tẹni tó kí lẹ́yìn ṣe. Kọ́ni Àyìnlá bàbá wa tó ṣì bẹ́. Ká tún wá fi tẹni tó fújì sókè sí. Wàsíù Àyìndé olúwa wa ò bá mọ́ borí. Àyìndé má fẹ́ mọ́kọ́ Lẹ́lẹ́gbẹ́. Bàbá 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 orin fújì lẹ́lẹ́gbẹ́. Wọ́n sì wà ilé òmìnir o. Bàbá Sẹ̀kínátù Àyìndé òṣùwọ̀n. Àyìndé Wàsíù Àyìndé òmìnir o. Àyìndé òṣùwọ̀n. Bàbá ká lọ́wọ́ lọ́wọ́ kàbí bọ̀ kẹ̀mí ọmọdé. Ìrẹ́ mẹ́ta ti bẹ̀ láyé. Àyìndé. Bàbá ká lọ́wọ́ lọ́wọ́ kàbí bọ̀ kẹ̀mí ọmọdé. Ìrẹ́ mẹ́ta ti bẹ̀ láyé. Bẹ́ẹ̀ni ọba ti lálàáfíà, wọn là bù ṣe bù ṣe. Gbogbo rẹ̀ ayé olóní. Bàbá Sẹ̀kínà. Bẹ́ẹ̀ni ọba ti lálàáfíà, wọn là bù ṣe bù. Gbogbo rẹ̀ ayé olóní. Àyìndé. Bí yóò sì owó àlàáfíà, àlàáfíà fìyà. Torí bọ́wọ́ ṣe kókó. Bí yóò sì owó àlàáfíà, àlàáfíà fìyà. Torí bọ́wọ́ ṣe kókó. Ó dábọ̀ lọ́wọ́ ayé òrìlà, kò má sí lọ́jà ìlẹ̀dún ni. Àyìndé, ó dábọ̀ lọ́wọ́ ayé òrìlà, kò má sí lọ́jà. Ọba tó tóbi wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lé sì máa jẹ́ nìkan. Kò sí bá ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọdọ̀ ju kan. Ọba tó tóbi wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lé sì máa jẹ́ nìkan. Kò sí bá ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọdọ̀ ju kan. Wàsíù ọba tó tóbi wá tó fi wá síwájú ló ṣẹ̀dá ẹlẹ́yìn o. Ọba tó tóbi wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lé sì máa jẹ́ nìkan. Kò sí bó ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọdọ̀ ju kan. Ọba tó tóbi wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lé sì máa jẹ́ nìkan. Torí ẹ̀ mo ṣe ń sọ pé tí mo ń tẹnumọ́ mo ń tẹnumọ́ tábà ń tọrọ àlùbáríkà lórí iṣẹ́ fújì. Ẹ jẹ́ ká fi tẹni tó dá sí ẹ̀ ṣe. Bàrúsà tí bàbá wa ti bẹ ní ọ̀run. Ká tún wá fi tẹni tó kù lẹ́yìn ṣe. Oníjà ìlà bàbá wa tó ṣe pẹ́. Ká tún wá fi tẹni gbé fújì sókè sí. Wàsíù Àyìndé olúwa wa ọba ọmọrin. Bàbá, mo bá gbọ́ gbùdùgbẹ̀gbẹ̀ gbùdùgbẹ̀gbẹ̀ má fọ́. Àyìndé báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Àyìndé wá sínú báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Olúwa yẹ mi lóde. Àyìndé ọlọ́sùnmọ́bí ọlọ́sùnmọ́bí ṣẹ̀kẹ̀rẹ̀ ìlòdè ìbànújẹ́ òtítì yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, èèyàn bá ń jẹ́ òtítì rẹ̀. Ìgbà kọ́dà ayé ẹjẹ́ káyé rè yóò. Ìgbà kọ́dà ayé ẹjẹ́ káyé rè yóò. Ayé adúgbò ìmàṣẹ wáyé wípé afẹ́rí àrí o. Ó ṣe wọn ṣẹ̀dá, ó ṣe wọn ṣẹ̀dá. Ọba obìnrin kọjá ọba kí gbogbo dé bàbá o. Ọba obìnrin kọjá ọba kí gbogbo dé. Ìpolú ayé tó tó aláìlè. Ara bá ń bí ọba lọ́pẹ́rí ọba o. Báwo lè wọ́n ìsúlẹ̀ mọ́nà wẹ́wẹ́? Ọba ìdẹ̀sílẹ̀ mọ́nà wẹ́wẹ́. Ọlọ́wọ́ ọmọdé bí o, congratulations, èmi yẹ o, ọba dúpẹ́. Ọmọlájà bí congratulations, èmi yẹ o. Bàbá mi lé happy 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 birthday to you. Happy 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 birthday to you. Many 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 happy returns.
Ìwọ kàn ṣe náwó, bàbá yín gbé sáyé. Tẹlifíṣàn tó ń bẹ lórí YouTube gangan. Ìwọ kàn ṣe náwó, bàbá yín gbé sáyé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.